Báwo ni ṣé ẹ wà dáadáa? Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì Àwarawa TV lórí bó ti ṣe ń lọ. Bó ti ṣe ń lọ fún ti àkókò yìí náà la mú wá sí etí ìgbọ̀nyín. Gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé ẹ̀ ń subscribe, ẹ tún bá wa share, ẹ tún like, ẹ̀ ń comment lórí àwọn videos wa pátápátá la kí ẹ ṣeun. Àdúpẹ́, àmọ̀rírì yín o. Bó ṣe ń lọ lásìkò yìí, ǹjẹ́ ẹ tiẹ̀ ti gbọ́ pé Ọ̀nìrìṣà ó ti wọ́ àna rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyún ẹ̀gbọ́n ìyàwó olórí Ọ̀ọ̀ni, ẹ̀gbọ́n rẹ̀, ìyún Ọ̀gbẹ́ni Ògúnṣèyí Akínfọlárìn? Wọ́n ní Ọ̀nìrìṣà wọ́ lọ ilé ẹjọ́ o. Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the First, ó wọ́ Ògúnṣèyí Akínfọlárìn, ó wọ́ lọ ilé ẹjọ́. Kí ni Ṣèyí ṣe? Ṣèyí ṣe bẹ́bẹ́ o, ó ṣe bẹbẹ. Eléyìí tán fẹ̀sùn kàn pé níṣe ni Ṣèyí ó yí ìwé, kódà wọ́n tún ní ó tún ṣe arúmọjẹ owó kan eléyìí tí ó ṣe lọ́nà tí ò bófin mu. Owó yẹn dẹ̀ wọ ₦26 million. Ẹ̀yin náà ṣe hèé. Bẹ́ẹ̀ ni, ₦26 million náà fẹ̀sùn ẹ̀ kàn pé ó ṣe lọ́nà àìbófinmu, tó sì yí, tó sì kówó ọ̀hún mì bíi kàlùkàlù. Ẹni tí wọ́n fẹ̀sùn kàn ọ̀hún tó ń ṣe ẹ̀gbọ́n Naomi Ṣílẹ̀kùnọlá, olórí tẹ́lẹ̀ rí láàfin Ọ̀ọ̀nìrìṣà tilé Ifẹ̀, Akínfọlárìn ni wọ́n ní wọ́n fẹ̀sùn kàn pé níṣe ló lọ yí receipt family kan, eléyìí tí wọ́n porúkọ family náà ní Àtibítí Fáyé, níbi tí wọ́n ní ó ti gba ilẹ̀ wọ́n ní 32 parcels of land. Hey, 32 tán ni wọ́n ní Ṣèyí ló gbà ó lọ́nà àlùmọ̀kọ́rọ́yí, eléyìí tí wọ́n sì fẹ̀sùn mẹ́ta kàn án nílé ẹjọ́. Lára ẹ̀ ni pé wọ́n ló yíwèé, ó sì tún ṣe ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí lọ́nà àìbófinmu láti kó owó náà, láti kó mì bíi kálokàlo. Nígbà tí wọ́n ka àwọn ẹ̀sùn náà sí létí, wọ́n ní ìwọ o, Ọ̀gbẹ́ni Ògúnṣèyí Akínfọlárìn, wọ́n ní lọ́nà àìbófinmu, lọ́nà àrúmọjẹ, lọ́nà àìtọ́ ló ti kó ₦26 million, eléyìí tí wọ́n ní láti pàṣẹ ilẹ̀ títà, ilẹ̀ tó jẹ́ ti mọ̀lẹ́bí Àtibùtí ní ilẹ̀ eléyìí tó wà ní Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Ẹ má bínú bí a bá pè dáadáa, ẹ mọ̀ pé téèyàn ò bá sí ńbẹ̀ nígbà míì, èèyàn lè má mọ̀ bọ́n ṣe máa ń pè é. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n wọ́ lọ ilé ẹjọ́, wọ́n fẹ̀sùn kàn pé ní oṣù kẹsàn-án ọdún 2019 ló hùwà náà, eléyìí tó sì jẹ́ pé lábẹ́ òfin, ìwà ọ̀daràn gbáà ni. Wọ́n ka àwọn ẹ̀sùn náà sí létí lọ ní bẹrẹbẹ. Níbẹ̀ ni wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ pé wọ Ògúnṣèyí Akínfọlárìn o, lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi wọ́ ẹ wá sílé ẹjọ́ yìí, ǹjẹ́ o jẹ̀bi àbó ò jẹ̀bi? Ló bá èmi ò jẹ̀bi, olúwa mi o. Níbẹ̀ lẹni tí í ṣe onídàájọ́ Yẹmí Fásánmi ló bá ní ó dáa, a sún ẹjọ́ náà síwájú di ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2023. Ẹ ó rántí yìí pé láìpẹ́ yìí ni olórí Naomi ló gbé sórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Instagram ẹ̀ wípé òun ò ṣaya ọba mọ́, òun ṣaya abájú Ọlọ́run, eléyìí tóun sì jẹ́ ìyá àwọn èso eléyìí tí Ọlọ́run dá ní ti dáadáa. Nígbà tó gbé síta, ìgbéyàwó eléyìí tí ó jẹ́ ìgbéyàwó láàárín Naomi àti Ọ̀nìrìṣà bó ṣe forí sánpọ́n rèé o, tí gbogbo àwọn èèyàn sì ń sọ̀rọ̀ lórí Instagram gbà yẹn náà lọ́hùn. Báyìí ni ọ̀rọ̀ ti ṣe bẹ̀rẹ̀ láàárín Ọ̀nìrìṣà àti ẹ̀gbọ́n ẹni tí ń ṣe olórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, eléyìí tí ó sì ní òun ò ṣolórí láàfin Ilé-Ifẹ̀ mọ́, olórí àwọn èèyàn àti ìyá ọmọ òun lòun ò mọ̀ jẹ́. Bó bá ti ṣe ń lọ, á tún mọ̀ fi tó yín létí ìgbéyàwó ọdún 3 láàárín Ọ̀nìrìṣà àti Naomi bó ti ṣe forí sánpọ́n rèé. Ṣùgbọ́n o, ó fẹ́ dàbí ẹni pé season film lọ̀rọ̀ yìí, kò ì tí ì tán rárá, ó sì ń tẹ̀síwájú ni. Kí ni mo tún rí tí mi ò sọ fún yín bó ti ṣe ń lọ? Ṣé ẹ rántí Mercy Aigbe, òṣèré tíátà ni? Ó máa ń rúgbó bọ̀ wúrúwúrú wúrúwúrú wúrú, ó tún ń rú bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ nígbà tí ẹni tí ń ṣe ìyáálé ẹni tí Mercy lọ fẹ́ ń sìn, ìyẹn Adekaz Kazeem Adeoti, ìyáálé ẹ̀ tí ń ṣe Aṣíwájú Kọ́tọ̀, ó ti sọ̀rọ̀ o, ó ti ní ẹ̀san ó ń bọ̀ wá ké lórí àṣebí. Season film lọ̀rọ̀ tiwọn náà o, ìyẹn ọ̀rọ̀ Kazeem Adeoti, Mercy Aigbe àtìyàwó tó jẹ́ ìyáálé. Bó bá ṣe ń lọ, á tún máa fi tó yín létí lórí ìkànnì Àwarawa TV. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa, kẹ́ dẹ̀ bá wa share àwọn videos eléyìí tá à ń post sórí ẹ̀. Ẹ ṣeun púpọ̀.